Adabiyatun abadiyatun li shaykhina Tajil Adab.
A dúpẹ́ fún Ọlọ́run.
Bàbá ní adúgbò.
Annabi Muhammad.
Ayé àdúgbò Muhammad.
Ìkẹ́ àti ọlà Ọlọ́run kó máa bá.
Ìkẹ́ àti ọ̀nà Ọlọ́run kọ́ máa bá nẹ́bì.
Kọ́lọ́run kó wá wọ ọlá tiẹ̀ náà.
Ọlọ́run bá wa bẹ́ẹ̀ lómi ìjọba bí ẹ̀sìn mi wá.
Ò ní gbà lọ́wọ́ ẹ̀.
Ò ní gbà lọ́wọ́ ẹ̀.
Àṣé gbogbo ayé.
Àti gbogbo ayé.
Àlẹ́sìn mi.
Àlẹ́sìn mi.
Tó tayọ Ìsìláàmù.
Tó tayọ Islam.
Àwa tá a wà nínú ẹ̀.
Àwọn tá a wà nú ẹ̀.
A kú oríire.
Àpò eríire o.
Ọlọ́run mọ́sàájì ó bá wa kalẹ̀.
Eríire náà jọba akalẹ́ kó bá adéwájú Ọlọ́run.
Àjíkòbí alladhina stajabu lillahi wa.
استجابوا لله والرسول.
Àwọn tí wọ́n jẹ́ ìpè Ọlọ́run wàrà nábì ní ahasanu, àwọn tí wọ́n dúró déédéé.
Àwọn tí wọ́n dúró déédéé.
Tí wọ́n ń ṣe dáadáa.
Tí wọ́n ń ṣe dáadáa.
Minihum, láàrin wọn.
Láàrin wọn.
واتقوا.
Tí wọ́n sì bẹ̀rù Ọlọ́run.
Wọ́n bẹ̀rù Ọlọ́run.
Ajirun azim, ẹ̀san tó tóbi ń bẹ fún wọn.
Ẹ̀san tó tóbi ń bẹ fún wọn lọ́dọ̀ Ọlọ́run.
الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فخشوهم وزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل.
Alladhina qala lahumun nasu, èyí tí àwọn èèyàn ń sọ fún báyìí pé.
Èyí táwọn èèyàn ń sọ fún báyìí pé.
Inna nasa kad jama'u lakum, ní pàápàá.
Nípa apá o.
Àwọn èèyàn ti péjọ lérí yín.
Àwọn èèyàn kan ti gbé lé ọdún
فخشوهم.
Wọ́n wá wọ́n ignore wọn, wọ́n ṣe sí ọ Wọ́n àyà sí wọn.
Wọ́n ṣe sí àwọn. Wọn ọ̀yà sí wọn.
Fasadahum ìmánì, nídìí eléyìí tí wọ́n ṣe, àwa Ọlọ́run àwa tún ṣe àlékún fún ìgbàgbọ́ wọn.
Ìgbàgbọ́ àwọn tí wọ́n péré lérí ni àti wọ́n ṣe àlékún bí ìgbàgbọ́ wọn pẹ̀lú Ọlọ́run.
Wàkọ́ọ́lù
Ọ̀pọ̀ lẹ́rù kọ̀ọ̀kan aláyà.
الله ونعم الوكيل.
Instead tí wọ́n fi máa bá wọn sọ̀sọ́kúsọ, tí wọ́n máa fi bá wọn ṣàròyé, wọ́n sọ yìí pé hasbunallah, mímọ́ rí Ọlọ́run o, wa ni'mal wakil, ìwọ Ọlọ́run gan-an lágbọ́kàn.
Ọlọ́run wọlé Ọlọ́run ti tó fún wa, àwọn náà láti gbára lé ẹ̀jẹ̀ abẹ́rẹ́ gbogbo tó
Kò sẹ́lòmíì lẹ́yìn rẹ̀.
Sẹ́lù mẹ́fà lẹ́yìn Ọlọ́run ẹ̀rọ ọba wa ọba ti bẹ pẹ̀lú wa.
فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم.
Fanqalabu bi ni'matin minallahi, fanqalabu bi ni'matin minallahi, wọ́n dúó ṣinṣin lérí ìdẹ̀ra Ọlọ́run tó ṣe fún wọn.
Wọ́n dúró ṣinṣin Lórí ìdẹ̀rẹ̀ Ọlọ́run ọba tó ṣe fún wọn.
Wà fadlin, àti ọlá.
Àti ọlá rẹ̀ tó dá wọn.
Àwọn wọ̀nyí.
Àwọn yìí.
لم يمسسهم سوء. لم يمسسهم
Aburú kan ò ní bá wọn.
Aburú kankan ò ní bá wọn gbà ti tó pẹ̀lú Ọlọ́run.
Wattabi'u ridwanallahi.
واتبعوا رضوان الله واتبعوا رضوان الله.
Ìyọ́nú Ọlọ́run ń sì ń bẹ pẹ̀lú wọn.
Ìyọ́nú Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú wọn.
Wallahu dhu fadlin azim, tó tó fún ìwọ Ọlọ́run o, òun ló ga jù lọ́lá.
Ọlọ́run ọba ló ga jù lọ́lá, ọlọ́lá tó ga náà lọ́lọ́run.
Innama dhalikumu shaytanu.
إنما ذلكم الشيطان يخوف أولياءه فلا تخافوهم وخافون إن كنتم مؤمنين. فلا تخافوهم.
Àwọn wọ̀nyí,
Ẹ̀rọ wọn wọ̀nyí.
àṣẹ̀ìtánù yukhawwifu awliya'ahum, ń gbó àwọn èèyàn tiẹ̀, ń gbó wọn láyà sí yín.
Àṣetáni ní kó àwọn èèyàn tiẹ̀ láyà sí yín.
Tẹ́ ń fi tí wọ́n fi wọ́n ń fẹ́ kó ṣe pé kẹ́ ẹ má tiẹ̀ ronú tọlọ́run mọ́.
Tí wọ́n fi ń fẹ́ kẹ́ ẹ má ronú tọ́lọ́run kẹ́kẹ́ ẹjọ́ dirú kan náà pẹ̀lú àwọn.
Ọlọ́run ní fala takhafuhum, má bẹ̀rù wọn o.
Wọ́n bẹ̀rù wọn, ẹ má bẹ̀rù wọn.
وخافون
Èmi Ọlọ́run ní kẹ́ ẹ bẹ̀rù.
Èmi ní ẹ bẹ̀rù.
إن كنتم مؤمنين، إن كنتم مؤمنين.
Tó bá ṣe pé onígbàgbọ́ òdodo ni yín,
Tọ́lá jọ pé nígbàgbọ́ òdodo ni yín.
tẹ́ ẹ mọ̀ mí lọ́lọ́run, tó sì ṣe pé mi lẹ̀ ń sìn, ẹ pa wọ́n tì.
Tẹ́ ẹ mọ̀ mí lọ́lọ́run. Tẹ́ ẹ pé mi lẹ́ ń sìn. Ẹ pa wọ́n tì.
ولا يحزنك الذين يسارعون في الكفر، إنهم لن يضروا الله شيئا، يريد الله ألا يجعل لهم حظا في الآخرة، ولهم عذاب عظيم.
Wala yahzunka alladhina yusari'una fil kufri. Dájúdájú, má páyà.
Wọ́n pààyà, wọ́n bàrí lẹ̀.
Alladhina yusari'una, àwọn tó ṣe pé wọ́n ń ṣe pàṣípààrọ̀ ẹ̀sìn.
Àwọn tí wọ́n ń ṣe pàṣípààrọ̀ ẹ̀sìn.
Ṣé ẹ mọ̀ pé lánàá mo túmọ̀ kinní kan fún yín tí mo ní àgàbàǹgebè?
Bàbá làwọn túmọ̀ àgàbàǹgebè fún wa lánàá.
Àwọn tó ṣe pé wọn ò jẹ́ mùsùlùmí, wọn ò jẹ́ Kiriyó, ṣèyí sọ̀hún, ṣekúṣẹyẹ.
Èyí sọ̀rọ̀. Ṣe
ولا يحزنك الذين يسارعون في الكفر،
Yusari'una fil kufri. Wọ́n ń ta ìjẹ́gẹ̀fẹ̀rí. Innahum la yadurru.
إنهم لن يضروا الله شيئا.
Innahum, dájúdájú àwọn wọ̀nyí, lan yadurrullaha shay'an, wọn ní nǹkan kan tí wọ́n lè ṣe fọ́lọ́run, kò sáburú kan tí wọ́n kò sáburú kan tí wọ́n lè ṣe fún Ọlọ́run.
Àwọn táwọn wí wọ̀nyí o. Wọn ò ní Ọlọ́run lára pẹ̀lú bí wọ́n ṣe dúró déédéé. Kò tí ìpara kan bá Ọlọ́run lára tí wọ́n lè ṣe nìkankan.
يريد الله ألا يجعل لهم حظا في الآخرة،
Yuridullaha, n tí Ọlọ́run fi ṣe léyìí fún wọn,
Ntọ́lọ́run fi ṣe lé fún wọn.
ó mọ̀ pé tí wọ́n ń ṣe ò dáa,
Wọ́n mọ̀ pé tẹ́ǹsì ọ̀dà.
àmọ́ ó lọ́ wọn lára lérí aburú wọn,
Ọlọ́run lára ni. Lérí aburú wọn.
nítorí tó fẹ́ ṣe fún wọn níjọ́ gbèǹdì àlkíyámà.
Nítorí tó fojú wọn níjọba ìdàgbé àmọ́.
Walahun azabun azim,
ولهم عذاب عظيم.
ìyà tó tóbi ń bẹ fún wọn.
Ìyà tó tóbi ń bẹ fún wọn jẹ́ náà. Ẹ̀ṣẹ̀ tó tóbi làwọn náà ṣẹ̀.
Innal ladhina ishtarul kufra bil imani lan yadurrullaha shay'an walahun azabun alim.
إن الذين اشتروا الكفر بالإيمان لن يضروا الله شيئا ولهم عذاب أليم.
Dájúdájú, alladhina ishtarul kufra bil imani, àwọn tó ṣe yí pé wọ́n ń fi ìjẹ́gẹ̀fẹ̀rí, wọ́n ń fi ra ìjẹ́ ìgbàgbọ́.
Dájúdájú. Ra ìlú gbàgbọ́.
Lan yadurrullaha shay'an, àwọn wọ̀nyí wọn ní nǹkan kan tí wọ́n lè ṣe fún Ọlọ́run.
Méjì síra wọn. Wọn ò ní Ọlọ́run lára, Ọlọ́run ò ní tí wọ́n rò.
Walahun azabun alim, ìyà tó ga
Ìyẹn létè lérò wọ́n jẹ́ jẹ́ náà.
ń bẹ lórí wọn.
Wọ́n bá jẹ́ èyí tó tóbi tó lẹ́tẹ̀ẹ́
Wala yahsabanna alladhina kafaru.
ولا يحسبن الذين كفروا أنما نملي لهم خير لأنفسهم، إنما نملي لهم ليزدادوا إثما ولهم عذاب مهين.
Ṣe lérò wípé fífi àwọn gèfèrí, àwọn aláìgbàgbọ́, àwọn tí wọn ò gba àwa Ọlọ́run ò gbàgbọ́, fífi wọ́n lẹ̀ tá a fi wọ́n lẹ̀.
Ibi wọ́n lẹ̀ ta fi wọ́n lẹ̀ ta àyà sí wọn tá a bá wọn wíhun.
Ẹ má lérò pa ní bá wọn wí o.
Á padà bá wọn wí.
Wọ́n lérò wípé ní tí Ọlọ́run ṣe fún wọn,
Wọ́n lérò pé ntọ́lọ́run ṣe bá wọn, Oore lọ́jẹ́.
khairun, oore ló jẹ́. Lé anfusihim, fúnra wọn.
Fúnra wọn, wọ́n rò pé oore ni wọ́n mọ̀ pé ẹ̀kẹ́
إنما نملي لهم ليزدادوا إثما.
Ó rí ìṣe wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ àbí ìmọ̀ wò wọ́n ràn yìí.
Wọ́n wò wọ́n rán tí wọ́n fẹsẹ̀ kẹsẹ̀ nì.
A mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ fún wọn ní.
Àwọn ọmọ pé kún ni kí àwọn lè kún ni.
Ìdí tá a sì fi ṣe òun ni líyàsídáàdú ìfimọ́ kó lè fi kún kẹ́kẹ́ fún ẹ̀ṣẹ̀.
Níta fi ṣe bẹ́ẹ̀, Wọ́n kẹsẹ̀ wọn kún dáadáa.
Wàlàhùn azabun muhinun, ìyà tó le tó sì hàn
Ìyà tó le tí ó sì hàn yóò máa bẹ fún wọn, ìyá ní gàdí ìjà lábùkù ọkàn.
ń bẹ fún wọn. Máa kánà.
ما كان الله ليذر المؤمنين على ما أنتم عليه حتى يميز الخبيث من الطيب، وما كان الله ليطلعكم على الغيب ولكن الله يجتبي من رسله من يشاء، فآمنوا بالله ورسله، وإن تؤمنوا وتتقوا فلكم أجر عظيم.
Ẹ má lérò wípé àwa Ọlọ́run
Ẹ má lérò káwọn Ọlọ́run
a fi mùmíní òdodo lẹ̀ láì ní tẹ̀san fún.
Àwọn afimùmí ní òdodo lẹ̀ láì ní ìtẹ̀sán rẹ tó ṣe àìsí bẹ́ẹ̀.
A ní ṣe bẹ́ẹ̀.
Àìsí bẹ́ẹ̀.
Dájúdájú.
حتى يميز الخبيث من الطيب.
Fífi wọ́n lẹ̀ tá a yà sí wọn yìí,
Nínú ìrọ̀lẹ́ táyà tí wọ́n tọ́jà fún ká pa wọ́n tì.
Kò dá àpá wọ́n tì.
Àbá wọn tì.
Àwa Ọlọ́run a fẹ́ mú aburú kúrò nínú ìwà wọn
Abẹ́ mú aburú kúrò nínú wa wọn.
kó wá fi ṣẹ́kù tó dáa.
Ó fi sẹ́kùn tó dáa ní wáyà wọ́n ronú kí wàdà nù ni.
وما كان الله ليطلعكم على الغيب ولكن الله يجتبي من رسله من يشاء.
Wa ma kana Allahu liyutli'akum 'ala al-ghaibi. Àwa Ọlọ́run ọba a máa ma fi àwọn nǹkan kan pamọ́
Àwọn Ọlọ́run máa mọ̀ bá wọn kankan pamọ́ ni.
fún yín.
Fún yín.
Walakinna Allaha yajtabi min rusulihi man yasha'u. Àwọn òjíṣẹ́ Ọlọ́run,
Àwọn òjíṣẹ́ Ọlọ́run.
àwa Ọlọ́run,
Àwọn Ọlọ́run.
à ń fẹ́ kí ẹ mọ rírì iyì wọn.
Ẹ mọ rírì yìí wọn tá a gbébẹ̀ wọn tá a gbébẹ̀ wọn sẹ́ni.
Fa'aminu.
فآمنوا بالله ورسوله.
Nítorí eléyìí, ẹ gba Ọlọ́run ọba gbọ́.
Torí èyí, ẹ̀gbọ́n Ọlọ́run ọba gbọ́ dáadáa.
Bẹ́ẹ̀ náà sì.
وإن تؤمنوا وتتقوا.
Fa'aminu billahi wa rasuli. Bẹ́ẹ̀ bá gba Ọlọ́run ọba gbọ́,
Ẹ bá gba Ọlọ́run ọba gbọ́.
àwọn ànábì rẹ̀ náà, ẹ tẹ̀lé tí wọ́n kọ́ yín.
Àtàwọn òjíṣẹ́ rẹ̀,
ورسله ورسله.
Wa in tu'minu.
وإن تؤمنوا وتتقوا فلكم أجر عظيم.
Tí ẹ bá dúró dáadáa, tẹ́ jẹ́ kí bẹ̀rù Ọlọ́run kó ṣiṣẹ́ lẹ́nu yín,
Tẹ ní gbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, tẹ sì bẹ̀rù Ọlọ́run dáadáa.
Àwọn Ọlọ́run á san yín ní ẹ̀san tó tóbi.
Àwọn Ọlọ́run á sọ yín lẹ́san tó tóbi.
Wala tahsabanna alladhina yabkhaluna.
ولا يحسبن الذين يبخلون بما آتاهم الله من فضله هو خير لهم بل هو شر لهم سيطوقون ما بخلوا به يوم القيامة ولله ميراث السماوات والأرض والله بما تعملون خبير.
Ẹ má ṣe lérò wípé àwa Ọlọ́run yabkhaluna bima atahumullahu, gbogbo àwọn tí wọ́n ń ṣe ahun.
Gbogbo àwọn tó ń sa wọn,
Ẹ má sọ pé, ẹ má rò pé àmọ́ wọn o.
àwọn wọn o, ó ní nǹkan mẹ́wàá tó lóun ní kankan.
Ọlọ́run ọba ṣe fún ọ, òní o wá lo ń tọ́lọ́run fún ọ yìí láti lè fi gba ẹlòmíì là, àbí kó tún jàǹfààní fẹ́lòmíì.
Ọlọ́run ṣe fún ọ, ó ní òòrùn tó fún ọ yìí láti fi bẹ́ẹ̀ lómi là, ọjọ́ àǹfààní bẹ́ẹ̀ lómi.
Ó fọkàn sí wípé ìwọ lọ́lọ́run ọba ṣe fún,
Ọkọ̀ kẹ̀kẹ́ ìwọ́tọ́ lọ ṣe fún ìwọ nìkan náà lóní.
ìwọ nìkan ló ní, kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀, ẹlòmíì bẹ́ẹ̀ bẹ́ẹ̀,
Tẹlòmíì ń bẹ ń bẹ, azìkí ẹlòmíì Ọlọ́run máa pín fún ẹlòmíì, tó ṣe wípé tó bá pín, òun tọ̀hún yóò wá rò pé bóyá n tóun ní lọ́wọ́ ipá àwọn ló ka.
ìmọ̀ pé bẹ́ẹ̀ lómi. Òun ni agbára rẹ̀ kọ́ o.
Ńjọ́ tó ń tọ̀hún bá ti ṣe àbòsí, tó bá ti tẹ̀ ẹ́ mọ́lẹ̀, Ọlọ́run ó sì yọ àsìkí tó ń tọ̀hún, yóò yọ kó ń bẹ̀.
Bàbá ti tẹ̀ mọ́lẹ̀, yọ̀yọ̀ yọ̀yọ̀ kú
Ìwọ ni Ọlọ́run kó àwọn ọmọ tì ọ́,
bámú lọ́sàbí àmọ́.
àwọn ẹrúsìn Ọlọ́run, àwọn tálíkà Ọlọ́run, wọ́n wá ń bá ọ, òun sì ń bí abùkátà wọn.
Àwọn ẹrú sí Ọlọ́run, àwọn táríkọ̀ Ọlọ́run, wọ́n wá ń bọ̀ òbí àbùkátà wọn.
Ìwọ kọ́ ló ń bí ẹ̀,
Ìwọ kọ́ ló ń bí ààrẹ, ìwọ kọ́
ìwọ kọ́ ló ń ṣe. Àsìkí wọn tí ń bẹ lọ́dọ̀ rẹ wọ́n ń gbà.
náà ni wọ́n gbà.
Níjọ́ tó o bá sì ti dènà tó fún wọn mọ́, Ọlọ́run náà sì tilẹ̀kùn tiẹ̀.
Ọlọ́run ò tilẹ̀, ó tilẹ̀ bẹ́ẹ̀ wọ́n ló wà ní.
بل هو شر لهم
Èrò tí wọ́n ń rò ńjọ́ náà ni wípé ṣíṣe táwọn ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń họ́ọ̀dì àsìkí yìí, wọ́n rò pé oore ló jẹ́ fáwọn.
Táwọn ń sa wọn á sì kì í. Wọ́n rò pé lọ́dún bá wọn ni.
Bal huwa sharrun lahum, dájúdájú èyí tí wọ́n rò pé oore wọn aburú ni.
Ètò rò pé wọn aburú ni.
Sayuta
سيطوقون بما بخلوا به يوم القيامة.
ní tí wọ́n ń ṣe ahun lélẹ́rìí, àwọ Ọlọ́run á fi kọ́ wọn lọ́rùn
Ètò wọn ń sa wọn lélẹ́rí yẹn. Á fi kọ́ wọn lọ́rùn báyìí.
níjọ́ gbèǹde àlìkíámọ̀.
Ilé ọ̀gbẹ́dẹ àbíyámà.
سيطوقون ما بخلوا به يوم القيامة ولله ميراث السماوات والأرض والله بما تعملون خبير.
Á yà pa wọn tìǹú. Allah.
Òní òpin bó ti ṣe yẹ kó o pín,
Wọ́n ló wọn ní ọ̀há fi bó ṣe yẹ kó pín.
o wá ń lérò wípé bóyá ìwọ nìkan ló ní.
Ọ̀há lérò pé wà nìkan lórí.
Bó o bá ti ṣe bẹ́ẹ̀, á fi kọ́ Ọlọ́run níjọ́ gbé gbogbo ohun tí wọ́n ń rò pé tiẹ̀ ní ni níjọ́ gbèǹde àlìkíámọ̀.
Ọba ti ṣe bẹ́ẹ̀. Á fi kọ́ ọlọ́run. Ní ọ̀gbẹ́dẹ àbíyámà.
Ò ní sọ̀rọ̀, ẹnu rẹ̀ yìí ò lọ́rọ̀ sọ.
Ọ̀rọ̀ ní sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ọ̀lọ́rọ̀ sọ.
Wọ́n ní action speaks louder than voice. Ìrísí rẹ̀ ńjọ́ náà, ìṣesí rẹ̀ ńjọ́ náà yóò fi hàn wípé eléyìí ahun ni.
Ìrísí rẹ̀ ń jẹ́ náà. Ìṣesí rẹ̀ ń jẹ́ náà. Yóò fi hàn pé àwọn rèé àwọn.
In tó fi pamọ́ tó jẹ́ tẹlòmíì
Nítorí pamọ́ tó jẹ́ tẹlòmíì.
yóò jáde ńjọ́ náà.
Yóò jáde ń jẹ́ náà.
سيطوقون ما بخلوا به يوم القيامة.
Walillahi
ولله ميراث السماوات والأرض والله بما تعملون خبير. والله بما تعملون خبير.
walillahi mirathu samawati wal ardi. Gbogbo ohun tí ń bẹ ní sánmà
Gbogbo tí ń bẹ ní sẹ́mà
Wàlà àrídì àti gbogbo ohun tí ń bẹ ńlẹ̀.
àti gbogbo tí ń bẹ nílẹ̀.
Kódà ohun tí ń bẹ lábẹ́ lẹ́lẹ̀.
Àti gbogbo tí ń bẹ lábẹ́ ẹ̀lẹ́lẹ̀.
Ta ló ní? Lillahi. Ọlọ́run ló ní. Wallahu bima ta'maluna khabir. Gbogbo ohun tẹ́ ń ṣe tẹ́ ń lérò wípé ẹ̀rí imú jẹ kò sáàjì.
Gbogbo tẹ́ ń ṣe láyé tẹ́ ẹ̀rù fẹ́ mú jẹ.
Ẹ̀rí imú jẹ o.
Ẹnì kò rí mi.
Àṣepamọ́ kan.
Àṣebí òsí.
Àṣegbé òsí.
Àṣepamọ́ ló wà.
Àṣepamọ́ ló wà. Ńjọ́ àlùkìyámà tọ́lọ́hún wí.
Ǹjẹ́ ọ̀gbẹ́dẹ àti àmọ̀ tọ́lọ́run sọ yìí?
N tó ń kálukú fi pamọ́ nì.
Ní kálukú fi pamọ́.
Ó ń kálukú ẹni tí ó sọ ó máa sọ.
Wọ́n máa wá fọ́lá àbájáde kò sí báyìí, kò sí báyìí.
Níjọ́ tí ẹnu ò ní sọ̀rọ̀.
Níjọ́ tí ẹnu ò ní sọ̀rọ̀.
Àwọn tí ó máa sọ̀rọ̀ lára wa.
Àwọn tí wọ́n máa sọ̀rọ̀.
Lára wa.
Lára wa.
Tó ṣe pọ́rọ̀ ó wà lẹ́nu wọn.
Tọ́lọ́run fún lọ́rọ̀ sọ.
اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكذبون.
Wàtúkà. Nǹkan méjì tí ẹ̀ péré wọ́n mú ń bẹ̀ wọ́n, àmọ́ kì í ṣe méjì. Tó bá dijọ́ gbèǹde àlùkìyámà.
Wọ́n jọ́ gbé àjẹ́ àmọ̀.
Ẹnu yìí
Ẹnu olùkọ́kọ́rọ́ sí.
kò ní sọ̀rọ̀.
Ó ti pa.
Àwọn bàbá.
Àwọn bàbá.
Ọlọ́run jẹ́ àlùkìyámà ó dáa fún ọdún báyìí lọ.
Ìyọ́nú ọlọ́pàá bá àti wọn.
Wọ́n ṣe wáàsí kan jọ́ kan.
Àwọn bàbá rẹ̀ jẹ́ àgbà tèmi bàbá wa àbá ṣe wá àti kẹjọ kan.
Wọ́n ní tó bá ṣe pé ń jọ̀ ń gbèdé àlùkìyámà.
Wọ́n tó àgbéjọ gbé àjẹ́ àmọ̀.
Wọ́n gba ẹnu láyè kó sọ̀rọ̀ ni.
Wọ́n gba ẹnu láyè ni kọ́ sọ̀rọ̀.
Gbogbo àwa tá a wà ń lọ ni.
Àgbogbo àtàwà lọ ni.
Ẹnu wa gan ó fẹ́ dùn ju yọ̀ lọ.
Bàbá ní ẹnu wá ju iyọ̀ lọ. Àwọn ọmọ kó sáà jẹ́ náà sí ẹni.
A máa fi ṣeré ni.
Àní inú àbá.
Àmọ́ Ọlọ́run wá jẹ́ǹtì wa.
Ọlọ́run jẹ́ ti wa.
Kúnjọ́ náà.
Níjọ́ náà.
Ọwọ́.
Ọwọ́ ni ó máa sọ̀rọ̀.
Ọwọ́ sọ̀rọ̀.
Ọwọ́ sọ̀rọ̀.
Lisanun wa qalbun thumma sam'u wa nasirun wa rijlun wa farijun thumma sabu wa aliyadu. Lisa
لسان
wa qalbun thumma sam'u
وقلب ثم سمع وناظر
wa rijlun
ورجل
wa farijun thumma sabuha
وفرج ثم ثم سبعها ثم سبعها اليد.
aliyadu.
Ọlọ́jà yìí jẹ́.
Níjọ́ náà lọ́hùn.
Ṣé fún àlùbíyà?
Lisanu.
Ẹ̀ ahọ́n.
Ahọ́n.
Ahọ́n yìí.
Ahọ́n yìí.
Ahọ́n yìí.
وقلب
Ọkàn.
Ọkàn.
Ó di méjì.
ثم سمع وناظر.
Etí.
Etí.
Ìrìnà.
Ìrìnà.
ورجل
Ẹsẹ̀.
Ẹsẹ̀.
وفرج
Àtabẹ́.
Àtàbẹ́.
سابعها اليد.
Ọwọ́ lẹ́lẹ́keje.
Àwọn ẹlẹ́ẹ̀kejì.
Tá a bá wá categorize òǹkálukú àwọn méjèèjì yìí.
Tàbá kàtúráìsì méjèèjì yìí.
Àwọn ni wọ́n máa jẹ́ ẹlẹ́rìí ńjọ́ náà.
Àwọn ọmọ jẹ́lẹ̀ rí.
In tó fi ojú rẹ rí. Lápèjúwe.
Lápèjúwe.
Orí obìnrin olóbìnrin.
Olómi olómi.
Ó wá wù ọ́.
Ọwá wù ọ́.
Ojú ló kọ́ rí.
Ojú ló kọ́ rí.
Tó fi develop interest. Ojú ńjọ́ náà yóò máa jẹ́rìí wípé èmi ni mo rí.
Èmi ló rí rí.
Wà kọ́lìbùn ọkàn rẹ ló tún rò ó wípé ah, ọmọ yìí ǹbá sì ta sí.
Ẹ̀rí lọ́dà ìṣẹ̀ṣẹ̀ nìkan ní wíjọ́ náà.
Lisanu wà kọ́lìbùn súnmọ̀ sámúrù wà náà sèrò ní tá à ń fi ń gbọ́rọ̀.
Nígbà tí ń gbọ́rọ̀ etí
Wà náà sèrò ní tá à ń fi rí náà.
Nígbà tí ń rí.
Wà ríjìlòn ńgbà tó wá rí tán, ó fẹ́ ṣe bàná pẹ̀lú ẹ̀.
Ọ gbẹ́sẹ̀ lẹ́sẹ̀.
Ẹsẹ̀ rẹ ló fi rìn lọ́njọ́ náà níjọ́ gbèǹde àlìkíámà, ẹsẹ̀ yóò máa jẹ́rìí wípé èmi ló mú lọ bí báyìí.
Ntẹ̀yìn àwọn nǹkan téèyàn fi dẹ́ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run náà.
Àwọn tó fi dásẹ̀ náà nù ni.
Tó o bá lè wá sọ́ra níbi méjèèjì Òmèrí bọ́.
Bàbá ti sọ́ra ní méjèèjì. Òmèrí bọ́.
Ó wá tí ó wá sọ́ra ń bẹ àfikọ́ lọ́hùn sọ.
Ọwọ́ apẹ̀lẹ̀ Ọlọ́run bá sọ ní bàbá.
Àwọn èèyàn bẹ́ẹ̀ tọ́lọ́hun sọ wọ́n kéré Ní gbogbo agbègbè wa yìí.
Àwọn èèyàn bẹ́ẹ̀ lọ́lọ́run sọ wọ́n kéré. Ní gbogbo agbègbè wa yìí.
Ẹnìkan ṣoṣo mo rí.
Ẹnìkan ṣoṣo làwọn rí.
Mo sì lè púrúfù ẹ̀.
Àwọn sì lè púrúfù rẹ̀.
Òun làwọn bàbá.
Àwọn làwọn bàbá.
Kódà àwa tá a jókòó yìí, Ọlọ́run ló ti mọ iye nǹkan tá a ti ṣe tí ò bá mú.
Tọ́.
Kọ́lọ́hun ó sádàkùn Kó ṣàforíjì fún wa.
Ọlọ́run ṣàforíjì. Ọlọ́run ṣàforíjì.
Òní ni àwẹ̀ di 20.
Onílàwẹ̀ tó ogún kéré.
Bí a sì ti máa ṣe.
Bá a ṣe máa ṣe.
Báwẹ̀ bá di 10.
Ọba di 10.
A máa sọ Al-Qur'ani kalẹ̀.
A sọ Kùránì lẹ̀.
Tó bá dogún.
Ọba tó dogún.
A sọ Al-Qur'ani Tó bá di 19.
A sọ Kùránì kalẹ̀. Ọba di 29.
29.
29.
A sọ kalẹ̀ àbí tó bá dọ́gbọ̀n. In tó fà á tó fi jẹ́ 29.
Lọ́ba tó fi jẹ́ 29.
Nínú àníyàn tá a máa dà.
Nínú àníyàn tá a máa dà.
Òun ni pé a sọ yìí pé a dàníyàn láti gba àwẹ̀ 30 àbí 29 fún àwọn bí nǹkan báyìí ò bá ṣẹlẹ̀, bí nǹkan báyìí ò bá ṣẹlẹ̀. Lópin ìgbà tó o bá ti gbé àníyàn òun,
Bàbá ti gbé àníyàn òun,
ó kọ́fà gbogbo 30 ọjọ́ tó fi gbà.
Ọkọ̀ bá gbogbo 30 ọjọ́ ni.
Ó sì bẹ́tà ju ìwọ tó ṣe pé ojoojúmọ́ ló mọ̀ dàníyàn pé nàwẹ́ ètò ṣọ́ọ̀mù Ramadan. Ó ti kó gbogbo ẹ̀pọ̀ lẹ́ẹ̀kan náà. Lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà.
Ó gbé.
Níjọ́ bẹ̀rẹ̀.
So òní ni ó dogún.
Òní ló dogún báyìí.
Àwọn àfáà wa.
Àwọn àfáà wa.
Alhaji Serk,
Bàbá wa àgbà Sẹ́ríkì Màlàmí.
Wọ́n wà ń jókòó.
Wọ́n wà kalẹ̀.
Àwọn àfáà wa Tírímìyàwó.
Àwọn bàbá wa Tírímìyàwó.
Àwọn ni wọ́n máa líìdì wa bí Alukurani náà.
Àwọn ni wọ́n máa líìdì wa bí Alukurani.
Kò sì sí bá ti ṣe àwọn náà wọ́n líìdì wa.
Àwọn náà ni.
Ìdí inú ìdí.
Ìdí.
Òun ni wípé àwọn àkọ́kọ́ ọmọ kéwú.
Àwọn àkọ́kọ́ ọmọ kéwú.
Tí tó kù.
Tó kù.
Lónìí.
Lénìí.
Wọ́n jẹ́ kan nù.
Wọ́n jẹ́ kan tí wọ́n sì yẹ wọ́n kò.
Wọ́n yẹ wọ́n sì bọ̀.
Ìyọ́n jẹ́ bá wọn yìí ní bàbá.
1942.
1942. Nínú àwọn àgbàdo lọ́wọ́ fi rí jùmọ̀ wà yìí lọ́wọ́ yìí.
Wọ́n wà nílé kéwú àwọn bàbá.
Wà lé kéwú lọ́dọ̀ àwọn bàbá.
Lọ́dọ̀ àwọn bàbá. Kódà gbogbo bóńkálukú bá ti ṣe lè jẹ́. Bá a bá kéwú ń bò mí.
Bàbá kéwú bò mí.
Wọ́n sí ní ọ̀wà.
Wọ́n sí ní ọ̀wà.
Ọ̀wọ̀ náà a gbọ́dọ̀ fi wọ̀ wọ́n. So èyí tó tí ó lọ́dọ̀ wọn kọ́.
Náà.